Síkírù láyé ní Adékọ́lá. Àyìndé Adédọ̀kun. First pákẹ́jì. Ilé Adésún. Bá a sọ̀rọ̀ pàtàkì. Gbogbo Yorùbá lá. The best presenter of the year. Ọmọ Adédọ̀kun Ọláwúwo. Ọmọ Sáràtù láyé ní Adùkẹ́. Ọmọ Lẹ́nìkẹ́ ní Àníkẹ́. Àná Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀mí ẹlẹ́ni ọlá. Ọlá bàbá Tọ́yìn, bàbá Tósìn, bàbá Gbẹ́mi Sọ́lá. Mo ní kí n máa dúpẹ́ lọ́wọ́ gbogbo lé, especially kí ní sí òun Adémọ́lá. Pẹ̀lú sẹ́yìn pàtó mi ọmọlọ́pẹ́. Àtàsàlìdájú kiri mi. Àti Taofik lójú ta láyọ̀. Àyẹ̀dẹ́ Dékọ́lá sínú láì. Ọmọ ẹ̀dá bá níjà. Ọmọ ènìyàn wá ti pẹ́ra ìlọ́kùnrin o. Ọmọ ṣáṣá ló jẹ́. Ọmọ wa mú mi wá mú mi o. Ó ní kí n bá dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Olúbàdàn ọba Adétúnjì. Ó ní dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Ọláyíwọlá Àtọ́lá nílá níbi ìbá mi. Kí n dúpẹ́ lọ́wọ́ Olúwo. Kí n dúpẹ́ lọ́wọ́ Olúwo. Gbogbo ọba ládéládé. Kí n dúpẹ́ lọ́wọ́ Lámìnìjà wáyé. Kí ni àpàlẹ́ mi ní ìlú Ẹdẹ. Kí n dúpẹ́ lọ́wọ́ bàbá Kámá. Ó yẹ kó àdúró tí kí n bá dúpẹ́. Ó ní kí wọ́n lè lu Ọ̀yọ́. Kí n lè bá dúpẹ́ lọ́wọ́ bàbá Aláàfin. Ọláyíwọlá mi láàfin ìgbàdé. Mọ́gàjì ilé Adésùn. Ìyá Obama láti Houston, Texas, ó ní kí n kí ẹ o, ó ní kí n kí ẹ. Olóògùn oríire Rashida Tumi. Mọ́gàdàgùdà Yusuf mi. Rashida nílùú Amẹ́ríkà etí ẹ bá já. Mọ́gàjì ilé Adésùn. Àjọkẹ́ ní kí n kí ẹ káríjà lọ́wọ́ sùn. Ọmọdé káríjà. Ọmọ adé ẹwà Islam. Káríjà tù mí kí ẹ. Àyẹ̀wò adé máa wọlé ẹ̀ mọ́lága. Màmá mi là sílífà. Àbẹ̀wò adé mi máa wọlé mọ́lága o. Sílífà màmá bẹ́ẹ̀ lọ. Àbẹ̀wò adé mi máa wọlé mọ́lága o. Sílífà màmá bẹ́ẹ̀ lọ.
O, ire ire o, màmá tẹ́lá máa wọlé. Ire wọlé, màmá tẹ́lá máa wọlé. Àbẹ̀wò àdéṣe ní bá Adémọ́lì, àbẹ̀wò ní máa wọlé. Màmá tẹ́lá máa wọlé. Àlọ́ mọ́tàbí sáré pẹ̀lú ọmọ lọ́wọ́ náà, àdìsá máa wú ìlọ. Ọmọ bọ́lá kú lọ́sọ̀ máa ní ìjọba àbẹ̀ ó sì ní bàbá. Àlọ́ ọmọ bọ́lá kú lọ́sọ̀ máa ní ìjọba àbẹ̀ ó sì ní bàbá. Bàbá bàbá àmọ́ mi àdìsá rẹ̀ o, àdìsá tàwùrí o. Àbẹ̀ ayé mọ̀súrì pẹ̀lú mi ọlọ́wọ́ náà, àbẹ̀ omi ní sẹ́yìn. Ayé mọ̀lẹ́sà pẹ̀lú àbẹ̀ òde o, sí bàtà máa wọlé. Àbẹ̀ ọmọ bọ́lá kú lọ́sàn-án máa ní ìjọba aláwòrán àbí àti ìyá ẹlẹ́yìn. Ọmọ bọ́lá kú lọ́sàn-án máa ní ìjọba aláwòrán àbí àti ìyá ẹlẹ́yìn o. Ẹ̀kọ́ àdúrótì akọ́kọ́wọlé ní àyìnlá àyìnlá àdó. Olótù akọ́láwọlé ọmọ ẹ̀dá bá nìjà ó ní bá ojú mẹ́ àyìnlé ní sí ìwò. Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n wọ́ ẹ́. Àbẹ̀wò ayé sí bàbá ẹ̀jẹ̀ mi nìyẹn kí n bọ̀. Àyìnlé ewé ayò ewé tún méje títún lórí nǹkan tún ẹ ṣe ìgbà lórí ọmọ ẹ̀ mọ́ra o. Àìbínú gbogbo àtàrẹ gbogbo méjì ọ̀tá bàbá gbogbo mẹ́ta ọ̀tá bàṣẹ. Orí ló túmọ̀ ẹni òkú ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀. Ìmọ̀ tún ìmọ̀jọ́ ìmọ̀ ibi níwọ̀n kì í dálẹ̀. Bọ́bá náà fẹ́ lẹ́mọ́, wọ́n á fi jóye ẹlẹ́mọ́. Bọ́bá lọ méjì, wọ́n á fi jóye ẹlẹ́mọ́. Bọ́wọ́ wọn bá tẹ̀ mí, wọ́n á fi jóye aláre. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀, wọ́n wá jọ pẹ́ mọ́, ẹ mọ́ olóko jẹ. Wọ́n pa Akíntọ́lá, Akíntọ́lá ọmọ òwú. Wọ́n pa ìdí ọ̀gá, ọmọ àgbà lọ́gà. Àlọ́ wọ́n pa ní sàkádà rẹ̀, ọmọ báyìí jẹ̀bi pé odò tó jẹ́. Ajagun lóye òde ọ̀run, bó bá ṣe méjì yẹ, ìyá wa bó bá ṣe méjì yìí, nọ́ọ̀bà darí yọ wí. Àwọn èrò ní kú fọwọ́, ọgbọ́n kì í ṣe tèmi máa gbé, àgbẹ̀tì ló máa ń pè, àyàn ti làgbé ewúrẹ́, ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ̀, tó má gbàgbé ọ̀rọ̀ náà. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ̀. Adébóyè àgbẹ̀ o, ìyá àdìsá Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ.
Ó máa gbàgbé ọ̀rọ̀ tẹ́ jọ sọ.
Àbẹ̀wò àyà tẹ̀lá.
Àbẹ̀wò àyà fẹ́ o.
Alówó yìí sí mímọ́ àyà tẹ̀lá.
Àbẹ̀wò àyà fẹ́ o.
Bọ́lá tàwí ni mí. Àdìsá Adéṣínà mi. Àbẹ̀wò àyà tẹ̀lá.
Àbẹ̀wò àyà fẹ́ o.
Ṣíkí máa lọ àbẹ̀wò àyà tẹ̀lá. Ẹ bá mi pọ̀lú bá Olúwa ní. Akọ́láwọlé. Ọmọ àgbàbá níjà. Lórí ọ̀lẹ́lẹ́. Ẹyẹ funfun ṣáṣáṣáṣáṣá lójé. Etí inú. Olóyè Síkírù Adékọ́lá. Mo ti ní baálé báyìí. Ilé bẹ́ lọ́wọ́ ẹ. Wàá kọ́ máa wálé. Wàá kóyè wá sílé. Ẹ̀sìnkẹ́sì yìí irú Adékọ́lá. Àyè adé. Ọmọ Adédọ́kun. Òun tó pè ní Kọ́lá Olótù. Ọmọ ìdábánijà lórí lélẹ̀. Ó ti di mọ́gàjì mi ní Ìbàdàn. Mo wá gbà ládùúgbà. Mo ti ṣe mọ́gàjì wà á mọ̀yè wá sílé. Ìbẹ̀rẹ̀ kẹrẹ. Gbogbo ẹni bá ti jẹ mọ́gàjì, ó ti di baálé. Wà á mọ́ bá wálé. Síkírù wà á mọ́ bá wá sílé. Wà á mọ́ bá wá sílé. Ọmọ àgbà nìjà, wọ́n tọrọ lọ́wọ́ Ọlọ́run wà á mọ́ bá
wá sílé.
Ṣàmì kì í ṣe kì í yẹ wà á mọ́
bá wá sílé.
Aṣọ lórí kábíyèsí, ọba Adétúnjì Olúbàdàn wà á mọ́
bá wá sílé.
Ṣẹ̀ṣẹ̀ kì í ṣe kì í ṣe kì í yẹ
wà á mọ́ bá wá sílé.
Ọmọ àgbà nìjà, wọ́n tọrọ lọ́wọ́ Ọlọ́run
wà á mọ́ bá wá sílé.
Ẹ̀sìn kẹsì kírun
wà á mọ́ bá wá sílé.
Adékọ́lá, ọmọ Adédòkun, ọmọ àgbà báníjà. Ẹ̀yẹ́ mo fi ṣáná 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 lọ́jẹ́. Ẹ̀sìn kẹsì kírun
wà á mọ́ bá wá sílé.
Láṣìká tó ní kí ẹ̀
wà á mọ́ bá wá sílé.
Síkírù,
Síkírù mi.
Kọ́lá olótù. Gbogbo ayé ló ní kí ẹ̀.
Síkírù mi.
Kọ́lá olótù. Gbogbo ayé ló ní kí ẹ̀ o.
Síkírù mi.
Ọmọ àgbà báníjà, olóyè. Ṣùgbọ́n lákọ́lá, ọ̀rẹ́ Olúwa sí ìpẹ́pẹ́. Síkírù mi,
Síkírù mi.
Ṣùgbọ́n lákọlù, insurance director ṣùgbọ́n lákọlù. Ẹkú àdúgbò lóṣù, ọmọ àgbàbáyà lórí yọ̀ lélẹ̀. Síkírù mi,
Síkírù mi.
ẹ̀sìn kẹsì kírù.
Síkírù mi.
Adébáyá olóṣù. Ọmọ nílò ẹ̀sìn kẹsì kírù.
Síkírù mi.
Mọ́gàjì ilé Adésún. Mọ́gàjì ilé Adésún. Ẹ̀sìn kẹsì kírù.
Síkírù mi.
Ẹni tí Motors ó ní kí ẹ.
Síkírù mi.
Ẹni tí Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni wá ó ní kí ẹ.
Síkírù mi.
Kàwé dùn, ó pọ̀ wá nítorí ọ̀la.